Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Shehu Gumi should not use religion to enslave us. They should not use religion to enslave other tribe. Nǹkan méjì ó máa ń jẹ́ kó ṣòro láti gba ìlú tàbí láti gba orílẹ̀-èdè tàbí láti gba freedom. Tí wọ́n bá ti ti nǹkan méjì bọ ọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira, tí wọ́n bá ti ti nǹkan méjì bọ pé a fẹ́ ní freedom, wàláì kò ní ṣeé ṣe, kò ní ṣe gbà, àfi kí wọ́n yọ nǹkan méjì yẹn kúrò nínú ìgbà òmìnira. Kí náà ní nǹkan méjì yẹn tó máa ń ṣe àkóbá tó sì máa ń ṣe ìfàsẹ́yìn fún ìgbà òmìnira? Òun náà ni politics and religion. Politics and religion. Lópin ìgbà tí wọ́n bá ti ń lọ ọ̀rọ̀ ẹ̀sìn, tí wọ́n bá ti ń lọ mọ́ òmìnira, ìgbà òmìnira ó máa le láti gba òmìnira. Lópin ìgbà tí wọ́n bá ti ń lọ ọ̀rọ̀ òṣèlú, tí wọ́n bá ti ń lọ mọ́ òmìnira, ó máa le láti gba òmìnira. Now, Gumi, Shehu Gumi is an Islamic cleric. Shehu Gumi as an Islamic cleric. Bẹ́ẹ̀ náà ni àwa náà tá à ń sọ̀rọ̀ yìí. Bí Shehu Gumi ṣe jẹ́ àfa làwa náà jẹ́ àfa. Gumi àáfàá ni, àwa náà tá à ń sọ̀rọ̀ yìí àáfàá ni wá. Níbi tí nǹkan dé dúró lénìí, èèyàn kan ò ní máa lọ ìkó èèyàn kan lẹ́rú kó máa lọ mọ́ ẹ̀sìn lọ́rùn. Rárá o, rárá o. Ìkónilẹ́rú ẹ̀sìn lọ́rùn, àwa ò ní gbà, a ní gbà, a ní gbà. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sọ separately. Tá a bá fẹ́ preach nípa ọ̀rọ̀ ẹ̀sìn, a máa preach ẹ̀ separately. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ètò ìlú, a máa ṣèyẹn náà separately ni. Ṣùgbọ́n láti da ọ̀rọ̀ ẹ̀sìn papọ̀ mọ́ ètò ìlú, wàláì àti ṣàṣeyọrí ìlú ó máa lágbára. For instance, nígbà tí wọ́n gba independent, wọ́n gba independent, Nigeria independent ní 1960, àáfàá mélòó ló wà ń bẹ̀? Ìjọ́rọ̀ ẹ̀sìn ni wọ́n fi gbà á? Rárá o. Gbogbo àwọn tí wọ́n á lo ọ̀rọ̀ ẹ̀sìn fi gba independent ní 1960 o, wọ́n á lo ọ̀rọ̀ ẹ̀sìn fi gbà á. Wọ́n kóra wọn jọ, Christian, Muslim, wọ́n kóra wọn jọ láì ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀ nínú. Wọn kì í sọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n bára wọn sọ nígbà tó fẹ́ gba independent ní 1960. Christian ò gbé agenda, kò gbé Christianity agenda lọ. Mùsùlùmí náà ò gbé Islamic agenda lọ. But nowadays wọ́n ń ti Islamic agenda bọ ọ̀rọ̀ pa afẹ́ ṣèlú, wọ́n ń ti Christian agenda bọ ọ̀rọ̀ pé a fẹ́ ṣèlú. Irú eléyìí tí Gumi wá sí yẹn, àáfàá ni Gumi nílẹ̀ Haúsá. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí nílẹ̀ Yorùbá, ìkan nínú àáfàá làwa náà jẹ́ nílẹ̀ Yorùbá, tó sì já àáfàá ẹ̀sìn tí ń ṣe wáàsí, tó ń kọ́ ọmọ ní kéwú. Téèyàn kan bá wá lóun gbé súnà dání, òun àáfàá súnà gẹ́gẹ́ bí Gumi tó ṣe ń pera rẹ̀ ní àáfàá súnà, tó wá fẹ́ máa lo ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ súnà láti fi enslave àwọn èèyàn wa, Gẹ́gẹ́ báwa náà wá ṣe jẹ́ àáfàá nílẹ̀ Yorùbá, torí tiwa bá pé àwọn ò ní wòran o, torí pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ó wà lára ń tó dá wàhálà alẹ̀ gangan nílẹ̀ Yorùbá, tó dá nǹkan rú. Ẹ lọ wá agboolé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà o, ọ̀pọ̀lọpọ̀ agboolé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wó tán nígbà tí àwọn kan tí wọ́n pera wọn ní àwọn alákìídà, àwọn tó pera wọn ní alùsùnà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa poison àwọn èèyàn wa pé ẹ má bá àwọn eléyìí ṣe báyìí ní kẹ́ ẹ ṣe, ẹ má bá àwọn eléyìí ṣe. Àwọn kan, kódà àwa mùsùlùmí kan ń bẹ tó yẹ pé lọ́dọ̀ àwọn alákìídà yìí, lọ́dọ̀ àwọn èèyàn bíi Gumi yìí, àìṣe mùsùlùmí di lọ́dọ̀ wọn. Àwọn kan believe pé ẹ̀sìn báwọn ṣe ń ṣe Islam, ó tún dáa ju àwa kan lọ. Àwọn èèyàn wọ̀nyí, àwọn ni wọ́n gbé àwọn agenda burúkú kan dé. Nínú àwọn agenda yẹn náà ni kí gbogbo ẹni tó bá ti ń fẹ́ tó dáa nínú ìlú kan máa sọ pé ẹbọ ni, kò dáa, ànábì ò ní ká pín, ànábì ò fẹ́ àsọ̀bíyà. Àsọ̀bíyà ni ẹlẹ́yàmẹ̀yà. Ẹ dákan, for years, for many years back, òun la ti ń gbé pẹ̀lú ara wa tí ò sí wàhálà, tí ò sí ogún mi ọ̀tẹ̀ mi. But now tí wọ́n bẹ̀rẹ̀ àwọn agenda burúkú lórí wa, sáwa náà wà máa wòrán sáà ní sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà ẹ wo Gumi náà ni, ẹ wo Gumi nìsín. Gumi ń sọ fún federal government pé kí federal government kó máa sanwó fún àwọn bandit, pé wọn à gbọ́dọ̀ pa bandit, wọn à gbọ́dọ̀ pa terrorist, wọn à gbọ́dọ̀ pa kidnapper, pé rather than that, pé àfi kí federal government kó empower àwọn bandit kí wọ́n máa ṣọ́ àwọn forest wa, ká máa sanwó fún wọn. Ní àwọn tí wọ́n ti pa ìmọye ẹ̀mí, ní àwọn tó yẹ pé wọ́n ti gba ransom lọ́wọ́ àìmọye èèyàn, ní àwọn tó yẹ pé Ọlọ́run ló mọ iye èèyàn tí wọ́n ti sọ di aláàbọ̀ ara. Nígbà tí ẹni tá a rò tá a pè ní Islamic scholar, tó jẹ́ cleric, tó jẹ́ Islamic cleric, Islamic scholar, tó ń solicit fúnrú àwọn èèyàn wọ̀nyí, fún àwọn ẹ̀yà rẹ̀, ó ń solicit fún àwọn èèyàn rẹ̀, ó ń bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ ìjọba, ó dẹ̀ ń gba ransom látọ̀dọ̀ ìjọba lọ fún wọn, ó ń gbowó oṣù látọ̀dọ̀ ìjọba lọ fún wọn. Irú ẹni yìí ó wá ń criticize ìgbésẹ̀ tí àwọn ọmọ ìyá tiwa tí wọ́n ń gbé nílẹ̀ Yorùbá. Ó dẹ̀ ń solicit fún àwọn èèyàn títí ẹ̀ lọ́hùn pé ìjọba ò gbọ́dọ̀ pa wọ́n, ìjọba ò gbọ́dọ̀ fi nǹkan kan ṣe wọ́n, àfi kí ìjọba accept wọn, kó employ wọn, kó máa sanwó oṣù fún wọn, ká dẹ̀ máa ṣọ́ àwọn forest. Ṣùgbọ́n kò lè solicit fún olóyè Sunday Igboho pé ọ̀nà tí wọ́n gbà lọ attack ọ̀dà. Ǹjẹ́ Gumi sọ nǹkan kan lórí ẹ̀ gẹ́gẹ́ bí Islamic scholar, Islamic cleric tó balance, tí ò fẹ́ ṣàbòsí, tó sì fẹ́ ṣe dáadáa? Ṣé Gumi tó wí nǹkan kan lórí rẹ̀ bí? Wọ́n pààyàn méjì, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, wọ́n ẹ̀sẹ̀ release àwọn èèyàn kan ní ó kó àwọn èèyàn méjì lọ́dọ̀ wọn. Lórí àwọn ìgbésẹ̀ yìí, ẹ dákun, kí ni reaction Gumi lórí rẹ̀? Ìgbésẹ̀ wo ni Gumi gbé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho? Kàkà bẹ́ẹ̀, Gumi tó ń wá sílẹ̀ Yorùbá, ó tún lọ ìlú Sunday Igboho pé ọmọ tí wọ́n lọ fẹ́ pín Nàìjíríà yẹn, ìlú rẹ̀ rèé o, ìlú rẹ̀ rèé o. Mi rí nǹkan kan nílùú níbí tó lè mọ̀ kí Nàìjíríà ò pín o, ìlú ọmọ tó lọ́ fẹ́ pín náà. Ẹ dákun, tí ọ̀dẹ̀ yọjú sí, kò yọjú sí ìmáàmù ìlú, kò yọjú sí àfáà ìlú, kò yọjú sí ọba ìlú, kò wọnú ìlú, ó wá dúró lẹ́yìn ìlú níbi signpost. Gumi sì ń pera rẹ̀ ní alùsùnà, Gumi ń pera rẹ̀ ní Islamic scholar. Ṣéwù Gumi ń pera rẹ̀ léèyàn gidi? Ṣé ẹ rí i pé àwọn tí wọ́n ń pera wọn ní alùsùnà, n tá a fi mọ̀ pé strategy ni wọ́n fẹ́ lò fún wa nìyẹn o. Wọ́n fẹ́ fi ẹ̀sìn, ẹ má jẹ́ ká jẹ́ kán fi ẹ̀sìn, be it Islamic religion, Christian religion, even traditional religion. Wọ́n fẹ́ tìbọ̀ kò sí a gbọ́dọ̀ gbà, èèyàn gbọ́dọ̀ gbà kán ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ ọ̀rọ̀ Ìbéèrè fún ẹ̀tọ́ gbogbo ohun tó bá ń jẹ́ mẹ̀kúnnù, torí pé ìbéèrè fún ẹ̀tọ́ yìí, kì í ṣe mùsùlùmí nìkan ló máa jẹ àǹfààní ẹ̀tọ́ yẹn, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan ló máa jẹ àǹfààní ẹ̀tọ́ yẹn, kì í ṣe àwọn oníṣẹ̀ṣe nìkan ló máa jẹ àǹfààní ẹ̀tọ́ yẹn. Kí ló dé táwa àti sentiment bọ̀? Tó bá ti di pé a ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀, mùsùlùmí nìkan ni ó máa fight fúnra rẹ̀ ni. Tá a bá ti ti ọ̀rọ̀ ẹ̀sìn bọ̀, àwọn Kìrìsìtẹ́nì nìkan náà máa béèrè ntọ́ bá lè ṣe wọ́n láǹfààní nìkan. Tó bá ti yí pé jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe náà ni wọ́n ti ìṣẹ̀ṣe bọ̀, àwọn nìkan làwọn náà máa béèrè ntọ́ bá lè ṣe wọ́n láǹfààní, wọn ní béèrè àǹfààní àwọn yòókù. Kàkà bẹ́ẹ̀, oníkálukú máa fi ẹ̀sìn rẹ̀ sínú àpò. Oníkálukú máa fi ẹ̀sìn rẹ̀ sínú àpò. Kí ni ń jẹ́ ẹ̀sìn gan? Kí ni ń jẹ́ ẹ̀sìn? N tí ń bẹ láàrin ẹ̀dá àti Ọlọ́run rẹ̀ ní ẹ̀sìn. Ẹnìkan ò lè jà fọlọ́run. N tí ń bẹ láàrin wa sọ́lọ́run, n tá à ń ṣe ní kọ̀rọ̀ tó jẹ́ pé àárín ẹ̀dá àtọlọ́run nìkan ló wà, ó ń lẹ̀sìn o. N tá à ń ṣe ń gbangba kọ́ lẹ̀sìn o. N tá à ń sọ ń gbangba kọ́ lẹ̀sìn. Ẹ̀sìn ó wà láàrin ẹ̀dá àti ẹlẹ́dàá rẹ̀. Ẹ̀sìn wà láàrin ẹ̀dá àti ẹlẹ́dàá rẹ̀. So báwo ni irú èèyàn bíi Gumi àti irú àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tán wà nílẹ̀ Yorùbá tí wọ́n wá máa lọ́rọ̀ ìgbà ẹ̀tọ́ ẹni, tí wọ́n á máa lọ má ọ̀rọ̀ ẹ̀sìn? Ara ara a gbọ́dọ̀ lọ má ọ̀rọ̀ ẹ̀sìn. Ó yàtọ̀, méjèèjì yàtọ̀ síra wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.